Ní amúra ogun, ajá ní amúra ogun, àmèrè lú amúra ogun, Jésù ló lórí ogun tèmi. Ẹni tó bá fọwọ́ kan dà ogun agbóògùn lọ, ìjà ńlá náà fọjọ́ oníjà o. Èso ò lè kọ́lé ti Jésù, èso ò lè kọ́lé ti Jésù, mo kọ́ máa wo ni èso ò lè kọ́lé ti Jésù, mo kọ́ máa wo èso ò lè kọ́lé ti Jésù ní orúkọ Jésù.
Gbẹ̀dẹ́ mi ní mi kọ́ ní bá a dá 20 ọdún, 20 ọdún kó pé sílà, bá a dá oṣù kó pé ní. Àpàdé ra èmọ̀mọ̀, àpàdé lorun ní àpàdé ra èmọ̀mọ̀, àpàdé.
Olúwa náà sì nílẹ̀ ayé àti àkú rẹ̀.
Èmi kì í mẹ́ta.
Èmi fọ̀fẹ́.
Òun bí mi lọ́jọ́ mẹ́ta.
Olúwa bá wí.
Àjẹ́ mẹ́ta ló bí mi.
Akọ pé
Ìlọ́lọ́kúta mẹ́ta.
Mo rí Obìnrin kan tí ó yóò bínú.
Olè mẹ́ta.
Bí bá bínú sí ọ, Ọlọ́run bínú sí ọ ni.
Mo bínú màá bí àwọn.
Ọmọ ẹlẹ́ṣẹ̀ ni mí.
Mo bínú màá bí òkúta, màá bí àbùkù. Òkò ní kankan ṣe. Kí wọ́n kà, òkò ní má ka.
Olúwa sì wí pé gbogbo àwọn ègún tí ń tọ̀ ọ́ yóò ṣe mí ní kankan.
Àwọn ké. Kà á ṣe mí gbó. Ọkọ ní orí bẹ́ẹ̀ni, òun ní Olúwa ni òṣù àgùntàn mi, èmi kì yóò ṣọ láì ní. Ọlọ́run gbógun ti àwọn tó ń gbógun tì mí, gbìjà fún àwọn tó ń bá mi jà. Ọkọ ní orí bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Ló ń bẹ́ẹ̀ máa fún bẹ́ẹ̀ jà ní.
Yéyì.
Ń máa bẹ́ẹ̀ jà.
Yéyì.
Ń ní. Yóò ló ṣe. Ẹsẹ̀ ẹbẹ̀ máa bá àwọn kẹ́gbà. Ọ̀wẹ̀rẹ̀ àlórí ẹ̀mí.
Èmi ò ní. Òde yìí wà ní kò tó lónìí.
Ọjà sí kò dáyé.
Òde wà ní kò tó lónìí. Èmi ò ní.
Etí aṣọ àdọ́gba.
Ẹ.
Ọgbọ́n náà gbà.
Akoncho na díẹ̀ bò. Ká máa bá wa jà o.
Ntí mọ̀, ntí mọ̀.
Akoncho ni o.
Nǹkan náà jọ dé mi.
Ó kí ọ ní. Nǹkan fọ́sà náà wà músàbò. Ẹ àmọ́ bó yìí mi ọmọ ní òye òkè kóńgó ni.
Ọ kálẹ̀ go.
Ìhàlẹ̀ rẹ̀ mọ̀ ní báyà ọ̀tẹ̀ ní àmì kan.
Ọmọ àbúrò náà mọ̀ wọ̀, ọ lè pẹ́ o.
Gbèrè nǹkan Àbú nǹkan Àbú. Akoncho yọ̀n. Ok, ó dìgbà rẹ̀. Ó dìgbà.